أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. والحمد لله الذي أنزلنا إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربه إلى صراط العزيز الحميد. والصلاة والسلام على ما لا نبي بعده، هو سيدنا ومحمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ó mọ̀ wá, ọba tí ó mọ̀ wá, ọba tí ó dá wa, ọba tí ó ń tọ́jú wa, ọba iná ìlọba tó ń sìn wá táwa rò pa ń sìn, èyí tó jẹ́ pé ní gbogbo àwọn ìbàdá tí wa pátá, àdápadà rẹ̀ àwa náà la ní ẹ̀san bẹ̀. Èyí tó jẹ́ pé ìfẹ́ tó ní sí wa, òun náà ló fi jẹ́ pé ó gbé wa kalẹ̀ ní ẹni tí ń bẹ lójú ọ̀nà mọ́. Alladhi hadana li hadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Torí pé tó bá yẹ pé ààyè míì náà bá ní tí èṣù bá ṣe lójú kòkòrò, ibẹ̀ náà làárọ̀ yìí pé tó ṣe lọ́yìn fún ibẹ̀ náà làárọ̀ yìí pé ọ̀nà wà. Ṣùgbọ́n náà bọ ọba aláàánú tó yẹ pé ó jẹ́ kí mànà á bá lọ́dọ̀ àwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tí wọ́n bí wa, gẹ́gẹ́ bó ti wá tọ̀dọ̀ aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tá a náà sì tọ́, tá a sì rìn, tá a náà sì bá bẹ́ẹ̀. Ní tọ́lọ́ náà fi jọjọ́ wa pé siratal ladina an'amta alayhim, òun náà ní ojú ọ̀nà tí òun parí ìdẹ̀ra òun lé lórí fún gbogbo àwọn ànábì Ọlọ́run, mina nabiyyina wa siddiqina wa shuhada'i, àti gbogbo àwọn olódodo àti gbogbo àwọn tí wọ́n kúkú sẹ̀yídí tí wọ́n dúró lójú ọ̀nà tó látàrí bá Muhammad. Orí ìmọ̀nà náà ni ó parí ìdẹ̀ra tòun Ọlọ́run balẹ̀ lórí. Àwa kíra wa kú ìpalẹ̀mọ́ ọdún. Ọdún wo ni? Bí tá bá wo inú oṣù tá a wà yìí, a ti wà ní sùlọ́kọ́dà, èyí tí í ṣe oṣù kọkànlá nínú oṣù mùsùlùmí, èyí tó yẹ pé tá a bá wo ọjọ́ ìní, ó jẹ́ 26. A bá wò ó léyìí tó yẹ pé bàtà bá rí ọ̀sẹ̀ tí ń bọ̀, á wọnú sòlè ìjà. Ìpalẹ̀mọ́ nínú oṣù yìí, ọ̀nà ni ìpalẹ̀mọ́ láti ṣe the last five pillars of Islam, èyí tá a pè ní ají. Bó tiẹ̀ ti lè jẹ́ pé àsìkò tí a wà yìí, àsìkò kó lé ó gbélé ni, nkálukú máa ṣe ájì rẹ̀ ńlé, nkálukú sì máa Sàràfà rẹ̀ ńlé, àsìkò rẹ̀ la wà yìí. Léyìí tẹ́ pé kò sí tó sẹ́yìn Ọlọ́run ọba ń bẹ̀. Bí kò bá sí àwọn àsìkò yìí, ó nírú tí a máa bára wa sọ nípalẹ̀mọ́ ájì, àti pé kí sì ni àwọn activities ẹ̀ tí a bá dé ájì, báwo la ti máa ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà a máa fi bọnú ara wọn látara pé ọdún léyà tí a ń palẹ̀mọ́ tá a fẹ́ ṣe, ta lẹni tọ́lọ́run fi ṣe sábàbí ẹ̀? Òun náà ni aṣíwájú wa, Ànábì wa Ibrahim. Léyìí tó jẹ́ pé òun náà la máa fi ṣe ìdára wa lẹ́kọ̀ọ́. Kí ni àríkọ́ṣe tí ń bẹ lára Ànábì wa Ibrahim alayhi salatu wa salam? Gẹ́gẹ́ bá ti mọ̀ yí pé Ọlọ́run bá náà ń jó yé wa nínú Al-Qur'an al-Karim, báwo Quran 3 verse 67, Ọlọ́run ní máa ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ọba ó kílẹ̀ Ànábì Ibrahim fún wa débi pé àní máa ṣe méjì pẹ̀lú ẹ̀ pé ó belong sí ibìkan ní ibìkan ní ó belong sí. So ló fi jẹ́ pé Ànábì Ibrahim òun náà ni Ọlọ́run fi ṣe bàbá ìgbàgbọ́ fún gbogbo àwọn ẹlẹ́sìn láyé. Léyìí tó jẹ́ pé ní gbogbo ẹlẹ́sìn tí mo ń sọ yìí kì í jẹ́ kí bóyá ẹ̀sìn míì tún wà, ẹ̀sìn tá ń pè tó ń jẹ́ Islam yìí náà ni. Torí pé Ọlọ́run náà jẹ́ wa pé inna dina inda Allahi al-Islam, ẹ̀sìn tó wá tọ̀dọ̀ wọn Ọlọ́run òun náà ni Islam. Òun náà sì ló ń gbé fún gbogbo àwọn ànábì Ọlọ́run pátá látọ̀dọ̀ ànábì wa Adam alayhi salatu wa salam. Bí gbogbo àwọn ànábì ti pọ̀ tó, orí agbárin kan òun náà ni gbogbo wọn wà. Kí lágbárin náà? Òun náà ni wa ilahukum ilahun wahidun la ilaha illa huwa arrahmanur rahim. Ọlọ́run á jó yé wa wípé ànábì wa Ibrahim lọ́lọ́run sọ nínú àyà yìí, Quran 3:67, Ọlọ́run ní ma kana Ibrahim yahudiya wala nasraniya walakin kana hanifan musliman wa ma kana minal mushrikina. Sadaqallahu al-azim. Ọlọ́run ní ànábì wa Ibrahim, ẹ lè sí mọ́ àwọn Yahudi, bẹ́ẹ̀ náà lè sí mọ́ àwọn Nasara. Ṣùgbọ́n ànábì wa Ibrahim, àwọn Ọlọ́run la sàlẹ́sà ní ìgbà fún àwọ Ọlọ́run, ní ìjúpájúsẹ́lẹ̀ fáwọ Ọlọ́run, nípa wípé wa ma kana minal mushrikina, kò sí nínú àwọn olùṣẹbọ sáwọ Ọlọ́run. Ànábì wa Ibrahim alayhi salatu wa salam, nítorí pé Ọlọ́run ọba àlekèọlá nínú àwọn ànábì ẹ̀ tó dá tí yóò ká wọn jẹ́ 124,000, àdẹ̀rẹ̀ àwọn 25 tí Al-Qur'ani dárúkọ. Nínú àwọn 25 náà láti yọ àwọn márùn-ún, torí pé àwọn ní àwọn tó ní highest nínú wọn, àwọn ní ipò tí wọ́n ga jù, àwọn náà ní iṣẹ́ wọn pọ̀ jù, àwọn náà ní sùúrù wọn pọ̀ jù. Anabi Noah, Anabi Ibrahim, Anabi Isa, Anabi Musa, Anabi Isa àti Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Tí a bá wá wò á rí wípé torí Anabi Ibrahim, ẹ̀kọ́ tí ń bẹ lára ìgbésí ayé wọn, òun náà ni a fẹ́ mú nínú ẹ̀, tá a fẹ́ dára wa, tá a fẹ́ ṣàlàyé ẹ̀ fúnra wa. Nítorí pé tí a bá wo ìgbésí ayé wa látòkè délẹ̀, a rí wípé náà bá ní èèyàn ní sùúrù, èèyàn ní gbàmára, èèyàn sì ní ìfọkàntán, èèyàn sì lámójúkú, gbogbo àwọn kinní wọ̀nyí òun náà ló pín sára Ànábì wa Ibrahim alayhi salatu wa salam. Òun náà ló fi sọ fún wa nínú Al-Qur'an, that is Quran 60 verse 4. Ọlọ́run ní qad kana lakum uswatun hasana fi Ibrahim walladhina ma'ahu iz qalu liqawmihim anna bura'ahu minkum wa mimma ta'buduna min dunillah. Ìtkaba wáyà yìí, Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé àríkọ́ṣe dáadáa, àríwòye dáadáa tó fi ń dáa jù ó ń bẹ lára Ànábì wa Ibrahim alayhi salatu wa salam. Walladhina ma'ahu, pẹ̀lú gbogbo àwọn tí wọ́n tún ń bẹ pẹ̀lú ẹ̀, tí wọ́n gbàgbọ́ pẹ̀lú ẹ̀, látara pé orí agbárin tànábì Ibrahim òun náà ni gbogbo wọn náà dúró lé lórí. Àyàfi àwọn tó yẹ pé Ọlọ́run ọba rán sí, tọ́lọ́run fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé ká ti ara ànábì wa Muhammad, ara ànábì wa Ibrahim, ká tara rẹ̀ mú Àríkọ́ṣe dáadáa, àríwòye dáadáa, ká sì tara àwọn tọ́lọ́run ọba rán sí, ká tara rẹ̀ mú àríkọ́gbọ́n. Ẹ rí i pé Ànábì wa Ibrahim, iṣẹ́ wọn òun náà ni Ànábì wa Muhammad dúró lé lórí, torí pé ní àyà tọ́lọ́run fi ròyìn Ànábì wa Ibrahim, òun náà lọ́lọ́run ló fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bá wo Quran 33 verse 21, ìtọ́lọ́run bá sọ fún Ànábì wa Muhammad pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira. Ìpè àríkọ́sí tá a máa rí lára Ànábì wa Ibrahima, dábàá ọgbà Ànábì wa Ibrahima, ọ̀nà rẹ̀ jìn púpọ̀. Ó tẹ̀ jẹ́ pé ní ìtàn gbé ìgbésí ayé wọn gbé wá fún wa, ó ṣàlàyé ẹ̀ fún wa. Ṣùgbọ́n ẹni tẹ́ tó ń wò tó jẹ́ pé tiẹ̀ náà tó símílà síta Ànábì wa Ibrahim, ọ̀nà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìlànà mi sọ pé ní àsàlátù bá fẹ́ ṣe àsàlátù, ẹ ṣe àsàlátù Ànábì wa Ibrahimiya, nítorí pé àwọn méjèèjì nì ọ̀rọ̀ wọn ó súnmọ́ra wọn, ọ̀rọ̀ wọn sì wọ̀ púpọ̀. Ànábì wa Ibrahim alayhi salatu wa salam, ọ̀nà ni Ọlọ́run bọba àlékè ọlá tí wọ́n ṣe lálàyé fún wa nínú Al-Qur'an al-Karim látara ìrìn àjò wọn, torí pé à ń ta fẹ́ múlẹ̀kọ́ ń bẹ̀, òun náà ni pé àkọ́kọ́ ń bẹ̀, ìgbésí ayé wọn, wọ́n fi bẹ̀ lọ́hùn lórí wípé ọmọ tọ́lọ́hun fún àwọn, Ọlọ́run kò ṣe ní ọmọ alálùbáríkà. Ìtọ́lọ́hun bá sọ fún nínú Quran 37 láti verse 99. Qala inni sa'ibun ila rabbi sayadini. Ní kúkúrú, torí ọ̀rọ̀ pọ̀ ń bẹ, Ànábì Ibrahim sọ pé òun lọ sọ́dọ̀ Ọlọ́run ọba òun, òun ó wá Ọlọ́run ọba òun rí ẹni tó fọ̀nà mọ́ òun. Rabbi abli mina salihin, Ọlọ́run ọba wá ta mí lọ́rẹ, wá fún mi lọ́mọ mina salihin, ọmọ rí, ọmọ lálùbáríkà. Ìyẹn ló fi jẹ́ pé ní ìgbà tí Ànábì Ibrahim alayhi salatu wa salam tí wọ́n bí ọmọ, Ọlọ́run bá náà wá sí ọmọ náà ní tútù ojú fún wọn, pẹ̀lú bó ṣe wá lákọọ́lẹ̀ nípa wípé Ànábì wa Ibrahim, Ọlọ́run dá wọn lẹ́ni tó jẹ́ pé ọlọ́lá ni, ẹ ti máa gbàlejò ni, débi wípé tí wọn ò bá gbàlejò, tí wọn ò bá kálejò dé, wọn ó jáde láti wá pé ta lẹni tí àwọn fẹ́ gbà lálejò lénìí tí ó lè bá òun jẹun papọ̀. Jàmá, ẹ̀kọ́ kan náà tún leléyìí látara pé gbogbo nǹkan tá a bá ní pátá, ẹ jẹ́ ó máa bẹ nínú ọkàn wa pé aláti ṣe àrẹ fẹ́lòmíì, kẹlòmíì náà ṣe kíni, kó ráǹfààní ń bẹ, kẹlòmíì náà ṣe kíni, kó jẹ nínú ẹ̀. Torí pé dáadáa tá a bá ṣe, òun náà ni ó máa jẹ́ tí wọ́n fi rántí wa nígbà tó dá ọba sí má. Òun náà sì ni ó máa jẹ́ àkọọ́lẹ̀ dáadáa lórí orí tọ́lọ́run ṣe fẹ́ dà á. Pé mo fẹ́ lọ́lá, mo fẹ́ lówó, mo fẹ́ dúkìá, wọn náà fi ṣàánú. So commission orí yẹn yóò máa jẹ́ tiẹ̀ tó, yóò máa jẹ́ tiẹ̀ tọ̀. Ànábì wa Ibrahim alayhi salatu wa salam, wọ́n máa tọ́jú àlejò ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Ìgbà tọ́lọ́run wá kádàrá wípé kírin àjò ó dé láàyè tí wọ́n wà láti lọ jíṣẹ́ tọ́lọ́run ọba rán wọn, torí pé níbi tí wọ́n wà tẹ́lẹ̀ kọ́lọ́run tó sọ pé òkè ó dá o, pẹ̀lú àwọn sábàbí kan náà ló gbé wọn kúrò ńbẹ̀ láti lè mú sí Ọlọ́run bá dé ògóńgó. Ṣùgbọ́n nínú ohun tí wọ́n ṣe lálàyé Òun náà ní pé inú oore tọ́lọ́run bá bá ṣe fún mi, wípé inú oore náà àwọn ó sì mú, àwọn fi ṣe kí ni, àwọn fi ṣe ìjọsìn fún Ọlọ́run ọba. Léyìí tó yẹ pé òun náà ló ṣe sábàbí ọdún iléyá tí à ń palẹ̀ mọ́ tá a fẹ́ ṣe yìí. A bá wo gbogbo ẹ̀ náà látòkè délẹ̀ tó yẹ mọ́ ájì tá ń lọ, gbogbo àwọn iṣẹ́ tá à ń ṣe ní ájì pátá, gbogbo àwọn activities àtàrà ànábì wa Ibrahim ni alayhi salatu wa salam. Léyìí tó jẹ́ pé Ọlọ́run ọba ó fi ń ṣe àfọ̀mọ́ wa kúrò níbi àwọn kùdìẹ̀kudiẹ ni. Ànábì wa Ibrahim alayhi salatu wa salam, Ọlọ́run bá fún wọn lọ́mọ bigulamin alim, ọmọ tó ní farabalẹ̀ gẹ́gẹ́ bí àdúrà tí wọ́n ṣe síwájú. Ṣùgbọ́n ìgbà tọmọ náà dàgbà tán, òun náà ni ìrántí wá wípé gbólóhùn tó wí níjọ́ kìíní àná, Ànábì Ibrahim alayhi salatu wa salam, wọ́n lá lálàá lẹ́ẹ̀kìíní lẹ́ẹ̀kejì, kódà ńbò wá dé lẹ́ẹ̀kẹta, wọ́n la bẹ́ẹ̀ tó fẹ́ tó pé méje, tó ẹsẹ̀ wá mọ̀ yìí pé à lóòótọ́ ni ọ̀rọ̀ náà ti síwájú. Ọlọ́run náà ẹsẹ̀ wá tún padà wá rán an létí. Ó dẹ̀ wá má ṣe náà, ó mọ̀ ṣe, ó má àdéhùn, ó mú àdéhùn náà, ó mú ṣẹ. Èyí tó yẹ pé ní Ọlọ́run fẹ́ fi wo ìgbàgbọ́ ẹ̀ wò, torí pé gbogbo tí ó ṣẹlẹ̀ náà Ọlọ́run bá ti mà, ó ti design everything nínú ìgbésí ayé ẹ̀dá. Léyìí tó yẹ pé wọ́n ní Ọlọ́run ọba náà lọ́ba tó yẹ pé ó mọ̀ọ́yàn tó tún ṣèyàn. Léyìí tó yẹ pé ó ti mọ̀ yí pé bẹ́ẹ̀dá ti mọ̀ ni, ṣùgbọ́n wọ́n fẹ́ kẹ́dá náà gbìyànjú. Bẹ́ẹ̀dá bá gbìyànjú, òun náà wàá sọpọ́tì ẹ̀dá. Èmi máa ń jẹ́ àdúfínà lànà àná ṣùbùlánà. Gbogbo ẹ̀ tó bá gbìyànjú nínú yín, ìmọ̀ Ọlọ́run bá ń sọpọ́tì ẹ̀. Ní àìnígbà àsìkò, Ọlọ́run sá kádàrá wípé kí ní àjò pa òun àtọmọ rẹ̀ papọ̀. Léyìí tó sọ fún wípé Ọlọ́run ló sọ nǹkan báyìí fún òun. Ìní àsìbáwò ká fásọ̀rọ̀ máa sàtàrà wípé mo dá ẹ dùbúlẹ̀, mo fi ọ ṣe sacrifice fún Ọlọ́run ọba. Tọmọ náà sì wá ń dá lóhùn pé ya abati ifal ma tumar satajiduni insha Allahu mina sabirina. Gbogbo tọ́lọ́run bá ní kó fi mí ṣe pátá, ó ń jupájú sẹ́lẹ̀ fún ọ̀rẹ́ bàbá mi. Allahu akbar. Yẹ́n tó yẹ pé nínú ẹ̀kọ́ tá a náà máa mú ń bẹ̀, òun náà ni pé káwọn ọmọ ká tẹ̀lé àwọn òbí wa lórí àṣẹ pé ká tẹ̀lé, lórí àṣẹ ìtẹ̀lé tọlọ́hun àtẹ̀lé tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kódà wọ́n jẹ́ oyé wa débi wípé kódà tí wọn yìí bá ṣe, wọn ò bá tí wọn ò bá gbà fọlọ́hun, a gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ wa fún wọn. So ìta àfilẹ̀ yapa wọn náà ni pé kí wọ́n pa á láṣẹ pé ká ṣe Ọlọ́run. Ṣùgbọ́n tí o bá ti ṣe eléyìí níbẹ̀, gbogbo responsibility wa a gbọ́dọ̀ ṣe fáwọn òbí wa. So gẹ́gẹ́ bí ànábì wa Ismail alayhi salatu wa salam, ó ti juwọ́ jù sẹ́lẹ̀ fún bàbá ẹ̀. Naam, nígbà tí ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, falama aslama watallahu lijabin, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ débi wípé àṣetọ́n ó ń try láti double cross wọn lórí ìgbésẹ̀ yẹn. Ó lọ bá ọmọ, ó lọ bá ìyá, ó sì lọ bá bàbá náà, débi wípé oúnjẹ oyè wọn pé ọmọ rẹ ni wọ́n lọ lè pa yìí. Ó sọ fún ìyá bẹ́ẹ̀. Ìyá béèrè pé báwo ló ti jẹ́. Ó sọ fún àṣetánì, sọ pé ní à ó lọ́lọ́run ló pa òun láṣẹ. Ìyá rẹ̀ tó bá rí bẹ́ẹ̀, wọ́n fi lẹ́lẹ̀.
Ó lọ bá ọmọ náà, ọmọ náà sọ, ọmọ náà ó lọ bá ọmọ, ṣàlàyé fọmọ wípé à okùn tẹ mú dání àtọ̀bẹ tẹ mú dání, bàbá rẹ lọ yanjú ẹ̀ ní. Oníṣòro ọrùn bẹ́ẹ̀ tí bàbá ló fẹ́ pa ọmọ ẹ̀. Ànábì wa Ismail alayhi salatu wa salam, oyin tó bá pé bẹ́ẹ̀ náà bá ní tó yẹ pọ́lọ́run ló bá ní pé kó ṣe é bẹ́ẹ̀, ẹ̀fílẹ̀ kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, òun gbà fún bẹ́ẹ̀. Ànábì Ibrahim náà ó lọ bá náà, ó sì tún ṣàlàyé, ó sọ fún pé ọmọ tó dáa yìí tó sì tí bí mi nǹkan tó bí yìí náà, ṣùgbọ́n láàárín mẹ́ta àṣetọ́ ni ó ṣe kí ni ó pòfo. Ọlọ́run fún ní iṣẹ́ náà ṣe bó ti lágbára tó, ṣùgbọ́n ìgbàlà ò sí fún àṣetán. Àwọn ààyè wọ̀nyí òun náà ló fa òkúta àmọ́ sọ ńgbà tá a bá dé Mẹ́kà: Jamura, Suguro, Wustọ, Alikoboro. A sọ tà kọ́kọ́, a dẹ̀ sọ tààrin, a dẹ̀ sọ ti gbẹ̀yìn. Léyìí tó jẹ́ pé ó dá lórí pé àfi ń lé èṣù jìnnà sí wa kó má da iṣẹ́ wa nù níwájú Ọlọ́run. Ọlọ́run sì wá gbà bẹ́ẹ̀ fún ànábì wa Ibrahim. Ń bó sì dáàyè náà, ó palẹ̀ mọ́, ó ṣàlàyé fún ọmọ àwọn náà, ṣàlàyé fún bàbá ẹ̀ pé ó dá o, bó tó bá fẹ́ ṣe fóun, faṣọ bòun lójú, fọwọ́ bòun lára, fọwọ́ bòun lójú, kẹjẹ má ta sí ọlá, ṣàlàyé gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run jẹ́ ó yẹ pé ìgbàgbọ́ rẹ náà ni mo fẹ́ wò. Ẹ̀yin wá wo orú ìgbàgbọ́ yìí látara pé ẹni ìsàlẹ́sà, ẹni tọ́lọ́run bá sàlẹ́sà gẹ́gẹ́ bí ìjánabi Ọlọ́run. Ọlọ́run sì wá kádà rẹ̀ bẹ́ẹ̀ débi wípé Ọlọ́run wá fi àgbò ẹran, Ọlọ́run fi rọ́pò fún ànábì wa Ismail. Ìyẹn náà ló fa sábà bíi ọdún tá à ń ṣe, òun náà ló fa sábà bíi ájì tá à ń lọ, gbogbo sẹ́tà ṣe ní ájì, òun náà ló fa sábà bíi ẹ̀. Àwa rí i pé the five pillars of Islam, a rí i pé àwọn tí àwọn ànábì Ọlọ́run tí ó tá a mọ̀ wí pé wọ́n rinlẹ̀ jù nínú five pillars of Islam, ẹ̀yà Ànábì wa Muhammad tó mú wá, àwọn tó ní ta tó ní activities ẹ̀ náà tó tún rinlẹ̀ ń bẹ̀, ọ̀nà ànábì wa Ibrahim alayhi salatu wa salam. So nígbà tọ́rọ̀ wá rí bẹ́ẹ̀, Ọlọ́run á jó yé ànábì wa Ibrahim yìí pé wànàdẹ̀yìnà aya Ibrahim. Àwọn náà bá náà wá pé ànábì Ibrahim pé qad sadaqta ru'ya, wípé àlá tó láyẹn òdodo ni. Inna kadhalika najzil muhsinin. Irú bó ti ṣe yìí tó má ṣe tàwọ́ Ọlọ́run bá ṣe, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni a ti máa ṣe pẹ̀lú àwọn ẹni tàwọ́ Ọlọ́run, àwọn tó jẹ́ àwọn èèyàn rí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa ṣe. Inna hadha lawal balaa mubin, torí pé n tá a dájú kọ ẹ̀ yìí, n tá a ní kó ṣe yìí, àdánwò ńláńlá ni. Ọlọ́ọ̀bọ ọba àlekè ọlá kó wọlé ànábì wa Ibrahim, kó gbé àbùkátà kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó sì gbàdúrà wa. Nítorí pé ànábì wa Ibrahim alayhi salatu wa salam, nígbà tọ́lọ́run tó ṣe láàyè fún wa nípa ilé tọ́lọ́run ní kó lọ kọ́, ilé yìí ilé kan ní tọ́lọ́run bá sọ̀kalẹ̀ láti Baitul Izzat, yìí tó yẹ pé àwọn màláìka wọn náà ni wọ́n kọ́ tà wá fún bẹ́ẹ̀. Kọ́lọ́n tó wá rán ànábì wa Ibrahim àtọmọ rẹ̀ Ismail pé kí wọ́n lọ kọ́ ilé náà. Òun náà nílé àkọ́kọ́ tó wà lórílẹ̀, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àmì sì ló wà ń bẹ̀, tó yẹ bá náà bá débẹ̀, Káwọn máa rí àwọn àmì náà. Ló fi jẹ́ pé ẹsẹ̀ Ànábì Ibrahim alayhi salatu wa salam nígbà tí fi ń kọ́ ilé náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èyí jẹ́ pé gbàtà Ànábì Muhammad dé sallallahu alaihi wasallam, ó gbé ẹsẹ̀ rẹ̀ sí dédé ẹsẹ̀ náà, ó sì dédé ẹ̀. Èyí tó jẹ́ pé ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun náà tún ní iná, òun náà tún ní ànábì tó yẹ pé lẹ́yìn ànábì wa Ibrahim tí ó tún tó kún ní ìbádà lẹ́yìn Ànábì Ibrahim, òun náà ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. So Ọlọ́run bọ́ba alékiọlá ẹ wá ń sọ fún wa pé nígbà tí ànábì wa Ibrahim alayhi salatu wa salam, wa sabawwa'na li Ibrahim makana al-bayt an la tushriku bi, nígbà tó ń kọ́ ilé náà tí wọ́n yọrí ẹ̀, Ọlọ́run wa ní ààyè ìmọ̀sálẹ́sà láàyè kan tó yẹ pé ní wọn ò gbọ́dọ̀ máa ṣe ẹbọ ń bẹ̀ bó ti wò ó lè máa wàtọ́kìrà baytiya lit-ta'ifina, kí ẹnu sì máa jẹ́ mímọ́ fáwọn tí ó máa rọ̀kìríkà alẹ́ náà, wal-qa'imina, àwọn tí ó máa dúró tí wọ́n máa kírun bẹ̀, pàrọ̀ká ìṣubú tí wọ́n sì máa forí kanlẹ̀ ń bẹ̀. Nígbà wàá parẹ́ wàá sí fi nas bil hajj, Ọlọ́run wàá fún láṣẹ yìí pé kó pèpè. Yàtúkà rijala wa ala kulli damirina yatina min kulli fajin amiki. Ànábì Ibrahim náà wájú Ànábì Ibrahim bóun lo ohun ṣe fẹ́ káàkiri, Ọlọ́run ní kó sá pèpè tiẹ̀ pé bí ó ṣe káàkiri ohun rẹ̀ òun lòún mọ̀, débi pé gbogbo bíkíbi ló ti máa wá wá lèyẹ́ sí adó manáfíà láti máa wá jẹ́rìí kí ni agbára Ọlọ́run, àmì Ọlọ́run tí ń bẹ ń bẹ, tó sì máa wá dárúkọ Ọlọ́run ọba. Àbáwo that's Quran 23, Quran 22 verse 26, àbá àyà yìí ń bẹ. So iléyà náà ni àwọn ń palẹ̀ mọ́ yìí. Ọlọ́run ọba láàánú, Ọlọ́run jọba wà láyé, Ọlọ́run Muhammad, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ní ìwọ̀nba àyè tí ó gbà wá, ètò yẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ kan náà ni ó sì wà ńlẹ̀ tí a fẹ́ sí lálàyé, ṣùgbọ́n ìwọ̀nba lè ta wí náà, kọ́lọ́n kó kàkún iṣẹ́ rere wa, kí Ọlọ́run kó sì fi àlùbáríkà sí fún wa. Ọlọ́run wa Muhammad, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Alladhina qala lahumun nas inna an-nasa qad jama'u lakum fakhshawhum fazadahum imanan wa qalu hasbunallahu wa ni'mal wakil fanqalabu bi ni'matin minallahi wa fadlin lam yamsashum su'un wa tabi'u ridwanallahi wallahu subhanahu azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alaihi.